Ẹ jẹ́ dá wọn lóhùn. Ẹ ní mo support Àgbàlá Gabriel. Honestly, honestly, I do. Sọ kí ní kan fún yín nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní gbogbo ẹni tó bá mọ iyì gíga kò ní fẹ́ kẹ́ni tó ga ó jábọ́.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Mo ṣe wàhálà gan. Ọlọ́run ló gbàdúrà mi o tí mo fi tó fi mí síbi tó fi mí sí, but ó mú mi go through wàhálà, ó jẹ́ kí n mọ iyì gíga púpọ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ tá à ń sọ ń bí kò sí sọ ń gbangba. Màá dẹ̀ rọ gbogbo àwọn tó bá fẹ́ dá sọ́rọ̀ yìí àti gbogbo wa ti rí n tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn má drag bọ̀bọ̀ yẹn, kán má drag Pastor
Àgbàlá Gabriel.
Kán má drag ẹ̀, kán jọ, kán jẹ́ ká wò pé bọ́lá ń ṣe fẹ́ nìyẹn ṣá, bọ́lá ń ṣe fẹ́ nìyẹn. Bọ̀bọ̀ yẹn ti wá sọ́fíìsì mi, ó ti record, ó ti sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀. Ó rò pé mò ń stream òun ni, kò mọ̀ pé mi ò stream òun. Mo kàn record ẹ̀ lásán ni. Mo wá gbé sínú mọ́tò wa, wá lọ sọ́dọ̀ ẹ̀. Mo wá ó pè, mo pè kan náà àwọn boys ẹ̀, ẹni ẹ wá bá mi sọ̀rọ̀, wọ́n á ní kó pàdé mi nílé la fi wá lọ sọ́dọ̀ ẹ̀. Ká ní pé wọn àti stream Muyideen ní Bódìjà, tẹ́nì kankan ò stream Muyideen, ká ní bí Muyideen ṣe jáde wá, ká ló gbọ́dọ̀ mi wá. Ah, kò sẹ́ni tí ó gbọ́ ẹ̀ ní máa discuss ọ̀rọ̀ yìí lálẹ́ yìí o. Èmi á béèrè kí ni Muyideen fẹ́, màá dẹ̀ lọ bá Àgbàlá Gabriel etí bọ̀bọ̀ ìfẹ́ ni ẹja fún bẹ́ẹ̀ ká sì kúrò lórí ẹ̀. Tẹ́rí tó bá já máa tún so, kì í sọ̀rọ̀ lẹ̀kẹ̀ tó láàsì méjì. Tó bá ìlẹ̀kẹ̀ tó bá là méjì ò ṣe kò sọgbọ́n tí yóò dá sí mọ́. Nǹkan tí wàhálà, nǹkan tí ọ̀rọ̀ yìí ti dálẹ̀, ó ti kọjá ìta àròpọ̀ yẹ kó ṣe gan kọ́rọ̀ yìí má bàa ṣẹlẹ̀. So why truly I support him, and there are so many questions, so many questions tí mo lè béèrè ṣùgbọ́n tí mi ò máa béèrè. There are so many àwọn ọ̀rọ̀ tí mo lè mú jáde ṣùgbọ́n tí mi ò máa mú jáde. Pásítọ̀ ẹ tẹ́ bá wo, tẹ́ bá wo show yẹn dáadáa, ẹ rí i pé Àgbàlá Gabriel go bad tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́yìn Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel kò bad, kò sí èèyàn burúkú, kò sí èèyàn burúkú. Ọlọ́run dáríjì mi, mi ò rí bí èèyàn burúkú, but eye service ni ti pọ̀ jù ní ojú wa ń bẹ̀ náà. Àwọn boys yẹn, wọ́n dẹ̀ tún fabricate irọ́ against the man yìí tí Àgbàlá Gabriel Yes now, Àgbàlá Gabriel gùn dẹ̀ mọ̀ sí.
Àgbàlá Gabriel.
It doesn't, yes now. It's to me, mi ò tiẹ̀ fẹ́ káwọn èèyàn pè ní bad man, but gbogbo ẹ tó bá ti ga láyé, tó bá lọ́mọ iṣẹ́ lẹ́yìn, kán jọ ọ́, kán má jẹ́ káwọn ọmọ iṣẹ́ àwọn yẹn ti àwọn ṣubú, myself inclusive, myself inclusive. Mo rẹ́ tó pè mí pé, "Aláàjì, ẹ jọ, ẹ kan box, ẹ gbé sọ, ẹ gbé sí àgídìgbò, kẹ́ ẹ ti pa kí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀yin nìkan. Tẹ́ ẹ bá ṣí bọ́ọ̀sì, tẹ́ ẹ bá bẹ́ẹ̀, ẹ̀rù Ọlọ́run bà yín." Látọ̀dọ̀ àwọn ọmọọṣẹ́ mi. Àwọn dé Germany, wọn sọ̀rọ̀ èèyàn mi, mi ò ní bọ́ọ̀tì kankan. Àwọn ọmọọṣẹ́ mi, wọ́n fẹjọ́ wọn sùn. Mo dé Paris, àwọn ọmọọṣẹ́ mi, wọ́n fẹjọ́ wọn sùn. Mo dé Bilbao, àwọn ọmọọṣẹ́ mi, wọ́n fẹjọ́ wọn sùn. Ẹ jọ, ṣé tí èèyàn, yes now.
Wọ́n máa gba mobilization fee.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ẹ̀yin kan ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mi gbọ́dọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ náà lọ́rọ̀ àwọn ọmọ ẹsẹ̀ sí ọ̀gá, tọ́gá ojú ọ̀gá ò sì ní tólẹ̀ ọ̀gá ẹ̀ ní ọ̀wá ní.
Tọ́ Èèyàn ló kọ́lé fún Muyideen ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel.
Thank you.
Ilẹ̀ tí Àgbàlá Gabriel fún Muyideen, àbóta fún ni tó bá fún un, document orí ẹ̀, power of attorney tó fún un àbí deed of assignment tó fún un, ṣé irrevocable ni? Kí ni Muyideen lè ṣe nísìn tó fi lè dá dúró láàyè ara ẹ̀? Kí ni way forward fún Muyideen?
Project Àgbàlá Gabriel ní Muyideen, kò ń ṣe project Oríyọmí. Nínú àwọn tó dẹ̀ dáwó fún Muyideen tágbàlá Gabriel fi ralé fún, kò sówó Oríyọmí ń bẹ̀.
Ìwọ̀n sì ní tanpẹ́pẹ́ gbìjẹ́ yìí mọ́ ayé òní wọ́n sọ mí lóko tí ń jẹ́.
Aláàjì, Aláàjì.
Ẹ́.
Ṣẹ́rí, ẹ má bínú o, ọmọdé Púpọ̀ ni mo jẹ́ sí ẹ.
Ẹ kú làákàyà.
Aláàjì púpọ̀ lẹ jẹ́ fún mi ní style. Ọwọ́ yín la dàgbà sí nílùú Ìbàdàn. Ọmọlé Akínyẹlé lèmi lókè ààrẹ. Ṣó ti yé yín sà? So ṣe rí àwa tá à ń wò yín, a lè máa rí èèyàn 1,200, but I'm very much sure pé àwọn tó wà ní FYP wọ́n jọ àwa tá a wọlé lọ. Ó dẹ̀ nídìí tẹ́lẹ̀dùmarè fi jẹ́ kẹ́ gbọ́, ó nídìí tẹ́lẹ̀dùmarè fi jẹ́ kẹ́ take action láti dá sí i. Àwa ò kàn máa sọ̀rọ̀ pé kí kákan dá Àgbàlá Gabriel láàbì àbí ká dá Muyideen láre. A fẹ́ kí Muyideen kí life ẹ̀ continue bẹ́yẹn.
Ok, solution wa lélẹ̀, solution nìyí.
Yes sir.
Ah, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́, àwa tá a bá nífẹ̀ẹ́ Muyideen, tá a yọ èmi kúrò ńlẹ̀, kúrò ńbẹ̀, torí èmi nífẹ̀ẹ́ Muyideen, mo dẹ̀ nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel. Àwọn tí wọ́n bá fẹ́ kí Muyideen continue bẹ́ẹ̀ yẹn, kí wọ́n wá Muyideen lọ sí ọjà Bódìjà, kán wá gbé Muyideen padà lọ bá Àgbàlá Gabriel, kí wọ́n wá bẹ Muyideen kán tó débẹ̀, kán dẹ̀ bẹ Àgbàlá Gabriel tán bá débẹ̀, kí wọ́n wá parí ẹ̀ pátápátá pátápátá, kí wọ́n wá wò pé ókè o, Àgbàlá Gabriel, ó ti parí báyìí, ọmọ rẹ náà sì ní Muyideen, ṣùgbọ́n ǹjẹ́ ẹ lè yálé fún un kó máa gbé bò mí, kó má jẹ́ pé yóò máa gbé inú ọgbà yín bí? Nítorí pé àwọn èèyàn kan wà tó lóun dá tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n wà lábẹ́ èèyàn tí wọ́n jáde láyé, ọmọ dùn mọ́ wọn. Àwọn kan sì wà tó jẹ́ pé wọn ní nature kí wọ́n wà lábẹ́ èèyàn. Kí gbogbo ayé wá padà rí Muyideen àtàgbàlá Gabriel padà, kó wá parí gbogbo wàhálà tó bá lè máa drag Àgbàlá Gabriel, kí Àgbàlá Gabriel kó wá gba ilé yẹn, kó wá bọ́ ẹ wà lẹ́bù míì ní o, bí ó jẹ́ half a plot ní o, bí ó jẹ́ kíní kan ní o, kó wá kọ́ mi fún Muyideen níbẹ̀ pé ilé táwọn èèyàn fún ẹ, kó wá kọ́ mi síbẹ̀ fún, kó mọ̀ pé bóyá ó fẹ́ kọ́lé fẹ́ lò míì.